Aha, Oga Babalawo, I dey feel your vibe o. As you dey tell the girl make she no pay me, I dey feel am. But I wan make you know be say I get your Facebook page, TikTok page, even your WhatsApp. Na you this thing go later turn on im head, because as I dey like this, I no get joy o, I no get joy at all. If you no tell the girl, you wey dey tell the girl say make e no pay me, if I give the girl 48 hours, if you no tell the girl yourself say how far, make e go settle me, make this matter comot for ground. You see that your Facebook page, your TikTok, I go post you and am for the pages. You sef, you go regret am, you go regret your actions o. I dey follow you talk ni o. Person wey wan do normal for me, wetin concern you? I know wetin I go do for you o. You just dey watch. Na 48 hours na im I give you. 48 hours, that is 2 days. And your 48 hours e start now. You dey whine yourself. You think say you dey play for here ni? You dey mad.
Ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀ gbọ́ tí ohun rẹ̀ tí ó wọlé yẹn. Bọ́ bá wá jẹ́ pé ẹ̀yin ará bí ilẹ̀ wa ń bẹ lábẹ́ ọ̀rọ̀ yẹn, kò sí wàhálà. Gbogbo ẹ̀dá tí bá ń bẹ lọ́hùn kì í bẹ́ èèyàn. Bó ṣe lóun fún mi ní 48 hours yẹn, sóbi ẹbí púpọ̀ torí ìní forí jìn ọ́. Màá sọ fọ́lọ́run pé kó yọ̀ǹda rẹ fún mi, kó jẹ́ kí n sí ọ bọ́sẹ̀ tí í sojú. Màá sọ fọ́lọ́run pé kó yọ̀ǹda rẹ fún mi. Ló jẹ́ mọ́ bí ọ pé sóbi ẹbí púpọ̀. Báyé ń bẹ bí ọ̀sáyé, bágbára ń bẹ bí ò tiẹ̀ wá ságbára. Ìwọ gbìyànjú ètò ọ̀fẹ́ ṣe ohun tí ẹ gbìyànjú ẹ̀ wò. Àìsá dọ̀rọ̀pẹ̀ kojú ó ti ní. Arábìnrin eléyìí ó ti sá dífá, àgbáyé nífá ó gbà á. Tó bá wá tún kàráǹgídá, bá tún dáfá lórí, a sì tún dáyàwó kọ̀tán. Ṣùgbọ́n kinní kan tí mo fẹ́ kó yé ẹ ni pé tí kò bá jẹ́ pé ó wù ẹ́ kó jẹ́ pé o fi àwọn òbí rẹ sáyé, torí tó bá nígbàgbọ́, tó bá believe pé ọ̀ ń tẹ̀ka, màá jẹ́ kó yé ọ pé bó ṣe ń tẹ̀ka, àwa kan ń tẹ̀yẹ̀ ròsùn. Bí àwọn kan ṣe ń tẹ̀yẹ̀ ròsùn làwọn kan sì ń tẹ̀yẹ̀ rìn. Ọgbọ́ ọ̀dà kó o ṣe lólúfimọ́. Ẹni mẹ́ta làmọ́ fi bẹ ni o. Àmọ́ fọmọ ẹ̀yẹ ẹni bẹ ni, rántí ipò tó wà nù wọn bọ́ọ̀ bá fẹ́ yọ lọ bí ọwọ́ tí yọ. Àmọ́ fọmọ bá bẹ ẹni bẹ ni, a sì mọ́ fọba kan ẹni àfi mọ́ bẹ̀yàn. Ọ̀rọ̀ yìí tí mo sọ yìí, mo tún fi bì ọ́ ni. Tó orí ìtàn sọ pé òníjọ́ yẹn, nígbà tí ọba dé sí ẹ fúnra ẹ lọ́ọ̀mọ́ sọ pé òun wájọ yẹn ká lórí ẹni tí Ọlọ́run mọ̀ tí ọ̀mọ́ ló ní kọ́lọ̀ rí máa mú ₦5 million wá. Ṣìngbá ṣíṣì ò ní rí gbà. Àti Instagram ni, àti Twitter ni, àti TikTok ni, àti Facebook ni, lọ fi síbẹ̀. Tó bá tún nílò extra one, gbogbo àwọn bloggers tó bá ń pè wọ́n lè gbé pátá, jẹ́ kí wọ́n gbé. Alóòrò wọ́n gbà orí ẹ̀ ò pé ní ọgbọ́n lọ wá sẹ́sẹ́ ni. Kó lọ rí dòdòdò ṣe ní kan gbẹ mo fi lọ́kàn balẹ̀. Kò sẹ́dá kankan tí wọ́n fẹ̀dọ̀ ẹgbẹ́ lọ́kàn balẹ̀. Ọlọ́run ní máa fi ní ṣe sábàbí. Bí gbogbo ilé ayé bá ń ba ní jẹ́, bórí ìyá ẹni bí ó bá padà lẹ́yìn ẹni, irọ́ lásán ni. Gbogbo ilé ayé bí wọ́n bá ń ba ní jẹ́, orí bàbá ẹni bí ó bá padà lẹ́yìn ẹni, irọ́ lásán ni. Bí gbogbo ilé ayé bá ń ba ní jẹ́, ike ẹni ẹlẹ́dàá ẹni bí ó bá padà lẹ́yìn irọ́ lásán ni. Tóbìnrin eléyìí ò rí bàjẹ́ níṣẹ́. Ń gbọ́ ṣẹlẹ̀ sí Tiwa Savage ń jọ́ sí òkìkí tún gorí òkìkí ni. Ọgbọ́ ronú ẹ̀dọ̀ àti ọ̀dọ̀fin rẹ. Mo fẹ́lẹ́ dá ìyá àti bàbá rẹ, mo fi bì ọ́ for the last time, 48 hours tó fi fún mi yẹn, ọjọ́ 7 lèmi ó fún ọ. Mo fi ẹ̀mí mi búra, Ọlọ́run yọ̀ǹda mi pé kí n sí ọba ta tí ń sojú. Á dára kọ́ gbọ́, á dára, á dára kọ́ gbọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Ìgbà tọ́rọ̀ ohun tó tún wáyé ni mo ní kẹ́yìn tẹ́ nífẹ̀ẹ́ Ọlọ́run, ẹ̀yin abiyamọ ayé, ẹ̀yin abiyamọ lóde tọ̀run, pé kẹ́ ẹ gbọ́.
Torí gbà tí ọba wáyé, ó ló òun fún mi ní 48 hours. Ọmọbìnrin yẹn lọ send ẹ̀sìn kó tó fi ránṣẹ́ sí mi o. Ni mo fi tún sọ pé káwá tó tún dìde fún iṣẹ́ tí àkọ́kọ́ tarábìnrin tá a ṣe, àtúnfi kátúnfẹ́lẹ́ náà tún léde káyé ó lè bá a ṣe gbọ́ àtún àbà fún wa. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.